Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀wí. Ah, ohun ẹ̀rí ẹ̀rù. Májà sọ́lá ṣe òun àfẹ́ kó ṣe. Tí ó bá sọ bá nílé nítorí ọmọ ké mọ̀wúmọ̀wú láàfin. Bọ́ba bá dé pẹ̀lú adé lórí. Ṣé bí gbogbo wọn pátá ni wọ́n fara ṣoko? Májà sọ́lá ò sí nílé.
Kò sí nílé ẹ̀kún rẹ̀
Kò sí nílé, ẹ̀kọ́ rẹ̀ kéré o. Àdìsá ló sí nílé. Ṣẹ̀gbọ́n ló jẹ́ kí gbogbo yọ pàṣọ rẹ̀ dà. Igbó òrò bàbá dámi lọ́lọ́ wá dẹ̀ràn táyé lọ́wọ́ ewu ọmọ. Àmọ́ ohun tútù ló kìlọ̀ fún ní pátá, òru ló kìlọ̀ fálákọ̀pẹ̀ ògbọ́n wá dé ẹ̀mọ́ bá dé. Àkàndé àbẹ́lẹ̀ ló máa lè dá lọ́la o. Irúnmọlẹ̀ tí yóò ti kára ti kára. Àdìsá lé májà sọ́lá náà gbówó ẹnu mi, ọmọ aládìkún, mo dúpẹ́. Gbogbo ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ Adé Adéyẹmọ. Ọmọ wọn ní kò wọ ẹni ọmọ alágbàdo òde. Májà sọ́lá àdúpẹ́ òrè tó ṣe fọmọ Yorùbá pátápátá tí ilé tó kó.
Ó pa Yorùbá, ó pa dúkìá tí ó pa
bí Yorùbá ọmọ sí pátápátá. A ò lè ríru májà sọ́lá máa o. A lè ríru ọmọ aládìkún mọ́. A lè ríru Sunday Igboho mọ́ láyé o. Irú mọ̀lẹ́ tí ló lè kára tètè kára. Aládìsá o, àbá ọdúpẹ́. Bàbá Dámilọ́lá, àbá ọdúpẹ́. Gúnugún ikú léwe padà bá wa dògbó láyé o. Àdìsá lé àbá ọdúpẹ́. Àdìsá lé o, àbá ọdúpẹ́. Bàbá Dámilọ́lá, àbá ọdúpẹ́. Gúnugún ikú léwe padà bá wa dògbó láyé o. Àdìsá lé àbá ọdúpẹ́.
Àtọ̀gbọ́ndé olú kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ti dé. Amúlẹ́nu bí ẹ̀yá, mo tún ti dé tí mo tún dé. Ọkọ̀ òtútù, ọkọ̀ túlù.
Àdìsá lé àdúpẹ́.
Mo máa bá tọmọdé lẹ́nu yóò kígbe omi, bí mo bá tàgbà lẹ́nu yóò yọkùn fò.
Báyọ̀ ọlọ́lá kónilẹ́rù lọ ni.
Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
Bóyá ló lè rómìíràn gbà ni wọ́n fi kọ́ mi nínú ilé.
Orí ohun tí mo kọ síbẹ̀ ni pé the opposite of truth is false.
Báwọn máa.
Ìdàkejì ohun tí wọ́n ń pè lódodo, irọ́ ni.
Àwa tá a jókìtì ọmọ ọkọ mọ̀ wípé sẹ́lẹ̀ lọ́mọ aládìsá ṣe.
Whatever we call the truth must always be the truth, not false accusation or false information.
Olódì ìgbé.
Péjì kan wà lórí ẹlẹ́rọ àtàgbàǹgbáyé tí wọ́n ń pè ní The Truth.
Pátápátá. Ó ní ọmọ
Àmọ́ látijọ́ tí mo ti mọ̀ wọ́n, wọn ò sòdodo ẹyọ kan rí àfi false.
Táwọn bá wa gbé o. Ó ní ẹ má tẹ̀ wá mẹ́.
Bí orí ẹni tí ń control rẹ̀ àbáwọn tí wọ́n ń control rẹ̀ ọ̀bá wá dàrú, kí wọ́n ní Sunday Igboho is the head of the kidnappers in Nigeria. Ẹ̀rí kórè àwọn ẹni tó ń control ẹ̀ dàrú.
Ṣé é ṣe pé Àdìsá tẹ̀lé o, ẹ ò lè bá. Abẹ́rẹ́ á lọ ọ̀nà mò tó dí, ẹ ò lè bá.
Ó dóṣùpá
ọwọ́ yìí ò tó, ẹ ò lè bá. Ajá tó fẹ́ palẹ̀ ẹnu rẹ̀ á ṣẹ̀jẹ̀, ẹ ò lè bá. Májàsọ́lá ò ṣe pa ẹ.
Ẹ wọ̀, ẹ bá mi share program yẹn.
Nítorí tìrán àgádágodo tìrán.
Èmi àti The Truth TV àti fẹ́ jọ wàá kù.
Tìrán mẹ́kù, ẹ ò lè bá.
Àti gbogbo àwọn ìsọmọgbè tí wọ́n bá ń bẹ lábẹ́ rẹ̀.
Fúnra ṣáwùrù àtìlẹ̀kùn mọ́ra rẹ̀.
Mo ti dákẹ́ fún yín fún odidi ọdún 2 Àbọ̀ pákó.
Ẹ ò lè bá.
Àwọ̀ àwọ̀ kọkùnrin ọ̀tàtọ̀rìn kóbìnrin ọ̀tàtọ̀rìn ẹnìkan lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Òkè dìtẹ̀ ẹ ò.
Àkọ́kọ́ dá mi lójú ọ̀rọ̀ tí mo bá sọ, gbogbo aláṣẹ Truth TV àtàwọn sọmọgbé rẹ̀ wọn tó bẹ̀ kí wọ́n sọ.
Ẹ ò lè bá.
Àkànbí, mo gbó lẹ́nu, mo gbó lédè.
Ẹ ò lè
In all ramification of life, Èdùmàrè dé mi ní fìlà ìmọ̀, ó rọ́ mi láṣọ ọgbọ́n, bùbá làákàyè ni mo fi bọ́rùn, afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu láti inú ìkòkò odù. Mo dákẹ́ jẹ́jẹ́ ṣe bí mo sọnù, mo ṣàyàyà ẹsẹ̀ bí tèmi pọ̀. Èwo lẹ́fẹ́ jẹ́ ẹsẹ̀ gan? Ìpẹ́ ìpẹ́dú làlá fìlà, fìlà ti fẹ́ kọjá ìpẹ́ ìpẹ́dú. Bẹ́ẹ̀ bá kọ́ sí kòtò mọ́tò sì gbá yín. The Truth TV, I'm here online for you.
Dára lẹ́wà yóò sùn.
Ọ̀rọ̀ jọ̀rọ̀ lọ, èèyàn jèèyàn lọ, ọba jọba lọ, ìjòyè dùjòyè láàfin. Àkànbí, mo dé bá alágbàpẹ̀rẹ̀ ni mo bá wọn tí wọ́n ní wọ́n mú apẹ̀rẹ̀, mo lẹ́mi ò lè mú apẹ̀rẹ̀, èdè ni mo lè mú pọ̀, nítorí tí mo bá jà yìí sò yìí díkàlùkàlù mi ọ̀kúnmọ́ lóhun ọ̀dọ́mọ gẹ̀rẹ́ wọ́dún ọlọ́tẹ̀ tó bá débi ọ̀rọ̀.
Tàbí owó ní wọn lọ́wọ́ yín láyé o.
Ọ̀tọ̀ ni wórówóró, ọ̀tọ̀ lèdè, nítorí pèdépèdé ní ó pèdé tẹ́lédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní ó pèdè káàrà ọ̀tọ̀ tí ó para ayélẹ́kọ̀ọ́ àti làákàyè. The Truth, you are not truth but a fast TV.
Òbí múra ó sì dá lákòókò. Nítorí káṣí ó má bàa tú àtàrí.
The first TV, you are not a truth, because whatever we call the truth, tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ tí wọ́n pè ní the truth, á kọ yín òdodo, òótọ́ ni wọ́n pè ní the truth. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, is it truth or false?
Gbogbo.
Orí orúkọ tẹ́ ń jẹ́ ti kọ́kọ́ tako nǹkan tẹ́ ń ṣe.
Lákú.
Ọlọ́run tó bá fẹ́ múyàn, orúkọ tí ò pera rẹ̀ yọ wá wò pé òun ń jẹ́ bẹ́ẹ̀. Orí, you are the first TV, not the truth, because you never say any single truth in whatever you brought out in your life.
Fúnra lẹ́tà lọ́kọ̀ lọ́gbèsè ní kíkún.
Fúnra oníkọ́
ní ìfẹ̀nu ara rẹ̀ pé ikú ìdá wọn yóò ṣekú pa wọn.
Ó yá, má jà
Sọ́lá bàbá Yorùbá o, ìwọ la fún. Akíkanjú ilẹ̀ Odùduwà, ìwọ la fún. Sunday Igboho ọkọ̀ Fúlàní o, ìwọ la fún. Ìwọ ló lé Fúlàní kórè bẹ́ẹ̀ ekú sí, ìwọ la fún.
Ìwọ ló lé bòròró wípé kó kẹrù rẹ̀
kó gòkè ọya lọ, ìwọ la fún. Ọ̀rẹ́ mẹ̀kúnnù ọ̀rẹ́ aláìní o, ìwọ la fún.
Àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́.
Ìwọ la fún. Májàsọ́lá bàbá Yorùbá o, ìwọ.
Ẹ wo ẹjí òrìn.
Gbogbo ilẹ̀ Yorùbá pátá, ìwọ la fún.
The Truth TV, látijọ́ tí wọ́n ti dá sílẹ̀ ẹ àtọ̀jẹ́tì wọn náà ni wípé bó láṣẹ gbé Ìgbòho ṣubú.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ mọ̀, ẹ dákun, ẹ lọ sórí péèjì yìí, ẹ lọ wo news rẹ̀ láti bí ọdún 2.5. Kò sọ̀rọ̀ tó sọ ní polóyè Mọ́jàsọ́lá ní ti dáadẹ́yọ̀ kan bẹ̀. Ló fi jẹ́ wípé a ti mọ̀ wọ́n lọ́tàá látọjọ́ tó ti pẹ́ wípé wọ́n ẹ̀yìn ọ̀rọ̀ wọn irọ́ ni, because they call themselves the truth. Why can you call Sunday Igboho a kidnapper? And Sunday Igboho has never has a case with police custody that says having a case of kidnapping, and never invited for a case of kidnapping, and never associate himself with any kidnapping gang.
Ndùnú. Bọ́jọ́
Bẹ́ẹ̀ bá wá mọ̀, ẹ pè àwọn ìyàwó yín tí wọ́n kàwé àtàwọn àbúrò yín tí wọ́n lóye tí wọ́n gbọ́n, ẹ bi wọ́n wípé ẹ lọ sí Google lọ béèrè pé who is Sunday Igboho, kí wọ́n kà sí ọ létí, kọ́ wá kọ́ síbẹ̀ wípé who is the king of the kidnappers in Yorùbá land or in Southwest or in Nigeria generally.
Fìlà bá ti kọjá.
Àkọ́kọ́, wọn borúkọ Evans wá fún ọ.
Mọ́tò sì gba dandan ni.
Àmọ́ tí wọ́n bá béèrè wípé who is an Yorùbá activist, orí orúkọ Ìgbòho ni ó yọ ọ́ ń bẹ̀ gàdàgbà gàdàgbà. Orí the truth ẹ̀ ní làákàyè, ọpọlọ orí yín ti yòrò.
Májàsọ́lá bàbá.
Orí mo ti dákẹ́ fún yín gan.
Owó rẹ̀ sí mi.
Ó wá jẹ́ ẹ máa ríra yín bí pẹ̀yìn lẹ tó báyìí la dà báyìí àti aláṣẹ yín àti gbogbo ẹ̀yin sọmọgbé ẹ̀ tó kàn.
Àfáǹkù onígbàgbọ́ lọ́rùn ta lọ́mẹ́ni.
Tí lè fi jóná àsìkò tó táwọn ọmọ bọ́ síta táwọn ọmọ yọ̀nà ní ẹ̀.
Ẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ jó òde.
Bó o láyé gbogbo yín ṣe rí, àwọn wo ni wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ gan-an?
Ọ̀run ní.
Ta ni wọ́n ń jí gbé? Ta ló fẹ́ jíyàn gbé? Ta lèèyàn tí ń jíyàn gbé?
Gbogbo tá a bá ṣe láyé ní padà wá nìtẹ́.
People see who you are before they listen to whatever you have to say. Who are those behind the Truth TV?
Láàfin ní Kọ́lájò.
Ó rí, mo sì rí pé àwọn àjọ mùsùlùmí kan ni wọ́n kóra wọn jọ.
Kí ni mọ́jà sọ́lá fẹ́?
Ó rí àdìsí ní say the truth even if it is bitter. Kó lọ́la á kó wàlá ọ̀kadà múra.
Ẹ má bàa kàn dín nínú.
Ẹ wá sòdodo kan tẹ́ ń sọ lórí TV yẹn.
Ìkìlọ̀.
Àkọ́kọ́, ẹ jẹ́ àkọ́kọ́ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Islam lápá abẹ̀yẹ, onírọ́ ni yín, ẹ̀ ń ṣolódodo ẹyọ kan.
Ẹ gbọ́.
Orí ẹ má jẹ́ bá yín tọwọ́ bọ̀ kí n má fọ gbogbo ẹ̀ níbi ò ti yẹ ká fọ.
Ṣáàtì wájọ́ dẹgbẹ́ dànù.
The Truth TV, ẹni ní mọ́tòlá Islam amusun ṣáàdàtú àlà ìlà ìlànà wà á nà Muhammad Rasulullah kọ́ ikọ́ mu sọ̀lá wa ìta ìzàkàtù wa sọ́mu Ramadan wà á jìnnà bẹ́ẹ̀ tí ni màá sàtà ilé ìsẹ̀bílà. Wọ́n ní kẹ́ ẹ fìwàjọ ànábì. Orí talẹ̀ fìwàjọ sànábì yẹn máa parọ́ ẹ̀dẹ̀ pera yín ní The Truth TV.
Ọ̀rẹ́ gbọ̀ngàn. Ọ̀rẹ́ gbọ̀ngàn.
Màá fi sọ̀rọ̀ pa yín, màá fọ̀rọ̀ pa yín, màá fèdè pa yín.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o. Ọ̀rẹ́ gbọ̀ngàn.
Orí gbogbo àwọn tó tún wá sọ̀rọ̀ ọ̀bẹ̀ gan, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ ìyìnbó bíi 10 minutes. Let's express ourselves in English language.
Sọwọ́ rẹ̀ délẹ̀.
Let's make a presentation of 30 minutes without any vernacular. Kí ni wọ́n ń pè ní vernacular? Ẹ béèrè lọ́wọ́ àwọn ìsọmọgbé yín.
Àdìsá dé nípele lópele o.
In all ramification of life, The Truth TV,
Ikú owó.
àpẹẹrẹ ànábìdà lára yín. Ẹni tá a pè ní Átámà nàbí wa ìmọ̀nà ọ̀rọ̀ sẹ́ni àkọ́ṣe ànábìdà lára The Truth TV. Orí first acquisition lè máa mú wa gbogbo ìgbà. Òdodo kan ò sí nínú àwọn orúkọ tẹ́lẹ̀ ń jẹ́.
Tí ló ti kára ti kára. Ọ̀rẹ́ gbọ̀ngàn.
Orí májàsọ́lá tẹ̀ ń bínú lọ́wọ́ ń bẹ ní birthday party kan ní Germany nísìn tí ń jó.
Aṣíwájú ogun mọ́lẹ́yìn ogun.
Orúkọ tó ní kálukú kọ sílẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní orúkọ wo lẹ́yìn tẹ́ ẹ ní àtàwọn aláṣẹ yín, orúkọ wo lẹ kọ́nú ayé? Orí ládùúgbò ẹlòmíì wọn dá mọ̀.
Ìwọ la bá wọn rò. Má
A well-educated and reasonable people will never know such place because they will see those controlling this place are riffraffs.
Mọ́jà sọ́lá. O tó sọ.
You can never see an intellectual, educated person, educated fellow listening or watching that kind of TV because there's not any good news or information that could relate there. Do you think people will listen to an ignorance? Tutor,
Àdìsá ògọ̀.
Mediocre bunch of illiterates.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ ikú owó.
Twitter,
Kò rẹ́ni.
Facebook,
Ó fò kiri mọ́ra.
And then, ìkọ́ndẹ̀, those people that cannot express themselves in good English. Yorùbá gan ara yín lọ.
Kò lọ dáná sunlé wọn.
Ta ni jọ máa kú wárápá lọ́wọ́ àjọ máa kú yányán. Èdè pípè pédépédé ní pédétélédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè káàrà ọ̀tọ̀ tí ó mú làákàyè wá. Ẹ̀yin ọ̀wá ní nǹkan kan jọ̀rọ̀ mọ́jà sọ́lá lọ, èwo lẹ tún fẹ́ sọ gan tá àti ìgbọ́rí? Ẹ ti pè lólè.
Akíkanjú ogun.
Ẹ ti pè kidnapper. Ẹ ti pè lápàyàn. Ẹ ti pè terrorist.
Ọ̀rọ̀ yìí tí wàá kọjá ẹnu, ó ti kọjá eré o, ọ̀rẹ́ ìkọ̀kọ́ rárá.
Ó rí àwọn èèyàn tí wọ́n dá làákàyà ara wọn ni wọ́n mọrú èèyàn tí májàsọ́lá jẹ́. Tá a bá kọ́ ọmọ Yorùbá 100 jọ, 70% ni wọ́n nífẹ̀ẹ́ májàsọ́lá. Majority carry the vote.
Ìwọ ló lébòrò ró.
Let me tell you what you people don't know. Orí ẹni bá jẹ́ èṣù, àwọn kan wà, èṣù ni wọ́n ń bọ.
Bàbá wọn lọ.
Àwọn tí wọ́n jẹ́ èṣù, Wọ́n níjọ tiwọn. Àwọn tí wọ́n bọ Ṣàngó, wọ́n níjọ tiwọn.
Wọ́n ṣe bá.
Kò wá síhun tẹ́ ẹ lè sọ nípa Mọ́jàsọ́lá. Àwọn èèyàn kan wà, kò sírun tó lè sọ fún bó tiẹ̀ fẹ̀mí ẹ̀ lélẹ̀, wọ́n lọ lé rẹ̀, wọ́n yìnbọn, ó ṣẹ̀wọ̀n, ó ti fi ràfí àwọn kan. Kò síhun tẹ́ ẹ lè sọ nípa ẹ̀.
Rere láyé mọ́. Ọlọ́ta.
So that is what you don't understand. All prophets being sent, are they accepted by all those who are there in the existence?
Ipa àdá tí wọ́n ké dìtẹ̀ òkè jẹun òkè òun òkè ní ọ̀pá.
Orí gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, kò sẹ́ni tó gba tí wọ́n gba tí wọ́n tán. Ló fi jẹ́ wípé tó bá jẹ́ pé Christianity nìkan la fẹ́ máa ṣe ni, Ọlọ́run mọ bí ó ṣe darí gbogbo wa sí di Christianity.
Ẹni láyé o.
Tí gbogbo wọn mọ̀ ní lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, táwọn ṣe àfọpẹ́ fọlọ́run ọba wa o. Gbogbo wa á ó yabẹ̀.
Lọ́jọ́ tí mi bá fẹ́nu kọsán gbọ́dọ̀ lọ́rẹ̀ òkú ma.
Bẹ́ẹ̀ náà ni kò darí gbogbo wa sínú ẹ̀sìn tí wọ́n ń pè ní Islam. Àwọn ní inna dina indallahi al-Islam, the only religion accepted by Allah is Islam. Àwọn èèyàn ní síbẹ̀síbẹ̀ àlọ́sẹ̀ Christianity láòṣì.
Májà sọ́lá.
Àwọn náà ní àwọn rí, for God so loved the world that he gave his only begotten son, whoever believe in him will never be perished but have everlasting life. Still yet they don't go there.
Wọ́n sì ń bẹ lẹ́nu ẹkú ní.
Àwọn kan wá ní rárá o, àá mo rí bá kíbà mi ó sì máa ṣe òhìn ìbà mi, ìbà bàbá tó ti kọ́kọ́ dá tiẹ̀ lórí ewé. Àwọn ní bàbá bá àwọn làwọn mọ júbà, àwọn mọ júbà ṣẹ̀ṣẹ̀ ni.
Ìgbà tó gbèrò kíkọ́.
So never you think ẹ má ṣẹ́jú sẹ́rò èrò mọ ibi tó ń lọ.
Ìsàpọ̀.
Ó kàn ń sọra rẹ dẹni ẹ̀yẹ̀yẹ́, ẹ̀ ń sọra yín dẹni ẹ̀sìn, ẹ̀ ń sọra yín dẹni tó rí pé á ti kí fún àkọ́tì yín lò.
Ẹni ṣe oògùn mi.
Let me halt the music. Orí gbogbo ẹ̀yin dèdèrìn àtòpònú àtàsínwín tẹ́ kóra yín jọ, tẹ́ pera yín ní The Truth TV. Àkọ́kọ́, orúkọ yín ti tako ohun tẹ́ ń ṣe. Ẹ pera yín ní The Truth. The truth means you always bring nothing but the truth, we won't compromise. But since you open the page, you are working opposite. What is the opposite side of the truth is false. Mo wá wo gbogbo content yín, kò ju wípé you block and blackmail Olóyè Sunday Igboho. Mo ti wá bá yín sọ̀rọ̀ ní kọ̀kọ̀, mo ti bá yín sọ̀rọ̀ ní bàbá, mo wá ní pé olórí burúkú ló pọ̀ jù nù yín. Because you never have any good information except Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Àwọn èèyàn ti wá rí pé you are not truth or you are false. Still yet, you claim you are an Islamic blogger. Islam dẹ̀ ní kúmọ̀ akó wàláwó kánà múra. Say the truth even if it is bitter. You never say a single truth. And you call yourself the Truth TV. That means you are false TV. You will never say a single truth. That is for the truth. And if you see the content of those in line with that page, you will see they are non-entities. They are mediocres. They are idiots. They are stupid people. They are a bunch of illiterates. And that is why I will never argue with stupid people. Because they will use their inadequate brain to drag you down into the mud. Because they are senseless fellows. So once you go through the page, you will see those in line with the page are a bunch of illiterates and idiots. There's not any good presentation. There's not any good or good news, good information, or good explanation, or good news. Nothing profitable you could see there unless they blackmail, defame. So, when you see you call yourself the truth and you are working opposite, it means you are false. You are not the truth, but a false TV. And when we see in life what you are operating, you see those behind it are illiterate.
Both in Arabic study, English language, Yoruba language, they are bunch of illiterates. Afọ́jú wọn fa afọ́jú pọ̀pá, kò síbi tí wọ́n fara wọn lọ dúnú kòtò lọ. So you will see they are not people who are genuine. To show themselves, I'm the owner of this place, you will know they are idiots and mediocres. How can you point a finger on someone who is fighting kidnapping, banditry, cattle rustlers, calling him the kidnapper? Calling a person or accusing him a kidnapper. If you want to accuse someone, he must and be convicted of the crime, or even convicted, being guilty of the crime before you accuse or call him. But he has never had a such case before. So, táwa ló ń tanra wọn jẹ? Who is deceiving themselves? So, I'm using this opportunity to tell you that never look or let what the First TV, not the True TV, always post and something genuinely see them a bunch of illiterates, mediocres, arrogance, proud, ignorance, fools. So you see them as people who have nothing to do with their own personal life except monitoring someone's life, how to bring him down. You will never see them to construct a good sentences. So, and you claim you are an Islamic page. Ṣé Islam ní kó o parọ́? Islam ò ní kó o parọ́. Islam ní ká sòdodo. Kódà kòkòrò ju wọ́n lọ. Say the truth even if it is bitter. You never once say the truth. Ẹ dẹ̀ pera yín ní The Truth TV, tẹlifíṣàn òdodo àbí tẹlifíṣàn òótọ́, òótọ́ ẹ̀yọ̀ kan dà tẹ́ ń sọ. Orúkọ tẹ́ ń jẹ́ yẹn, ẹ ti fi ba iṣẹ́ tẹ́ ń ṣe yẹn ti bọ orúkọ tẹ́ ń jẹ́ jẹ́. So àdìsí dẹ̀ ní alobirula yàmùlẹ̀, gbogbo tẹ́ ẹ bá ṣe lẹ́yìn ò ní gbé. Wàzàdùlà yúzà, gbogbo ìwà tó o bá wù àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdàyàmùlà yàmùtù, ọba tí ó ṣẹ̀san kò ní kú. Mímàlùmọ̀ṣíntà máa ṣe tó bá wẹ̀rọ kàmáńtà nínú tùdà. The Truth TV, what is your hope in defaming, blackmailing? Ẹ ní làákàyè gẹ́gẹ́. Ẹ tún wọ 2024, ẹ ń ṣe nǹkan bọ̀ láti 2021. Ẹ wá ronú wípé tá a bá lé ní tá a bá bá ní yóò padà lẹ́yìn ẹ̀ ní. Ẹ kàn ń tanra yín jẹ ní. Ẹni tọ́lọ́run ti gbéga tẹ́ ẹ fẹ́ gbé ṣubú kò lè ṣubú mọ́, kò lè ṣubú, ẹ̀yin lẹ̀ ń ṣubú. Ìgbòho is a chronic, tó bá ń gbọ́ chronic, let me tell you, Ìgbòho ò nàyàwó ẹ̀ kankan rí. Arínú ẹ̀ ní tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí tó yẹ pé ẹ ti nàyà, kò síyàwó yín tẹ̀ gbá etí ẹ̀ yìí. Ìgbòho kọ̀yàwó kankan rí. Arínú yín tó ti kọ̀yàwó tí è ṣe méjì. Ẹ rẹ̀ ń ṣe bíi pé ẹ da ní mo lọ da sí ọ ò dáa. Ẹni tó bá ti ní mi ní ibi kékeré bì í mọ́ wò pé o fẹ́ máa tọ̀díwọ̀ èèyàn kan.
Orí ẹni tó ń wá ẹni tí tó jẹ̀yẹ́ lówó yóò kẹni tíya rẹ̀ náà jẹ́ ń gbèsè. Orí ó jura wọn lọ in all ramification of life. Igboho never came to any one of you. You went to him. You pleaded, "I want to know you." All of you. Ẹ sọ ẹni tó yẹ pé Ìgbòho ló kọ́ pè mí kóun fẹ́ mọ̀ mí nínú gbogbo yín. No one, none of you. Tó o bá gbọ́ ní kidnapper, ẹ lọ bá lé, ẹ lọ lé ẹ. So kidnapper yóò mọ gbáàrin ìlú. Bunch of idiots. Even the police, we say Sunday Igboho, a Yoruba nation activist or freedom fighter. Even the police, the DSS, they never accuse Igboho being a kidnapper. So tẹ́lómi bá ń fẹnu rárá ẹ̀ lẹ́wọ̀n àbí tó ń fi péjì rárá ẹ̀ lẹ́wọ̀n, ara ni wọ́n parọ́ mọ́ òun ni o, wọ́n ṣe gbá fóun ni o. Ẹ jẹ́ lọ kàwé. Olódò ọ̀pọ̀ 20. You call yourself the Truth TV. First accusation ẹ̀ ń gbé bọ́ta. Ẹ̀yin òpònú, ẹ ṣe gọ̀ báyìí ná junúnú funúnú. Adẹ̀ ń ròyìn ẹ̀ ràn láti bo síbo. In that ramification. I try to study to settle things amicably. Mẹ̀mọ́ wá rí pé alábùkù gbogbo yín, alábùkù, alábùkù, alábùkù ni. Ẹ̀rù jò dẹ̀ bà mí. But mo máa ń wo ẹni tó bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ láti kékeré tó wá padà àkókò kan. Ó rí ẹnu yìí. Mo mọ̀ pọ́lọ́hún fún mi ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ju takẹgbẹ́ mi lọ. Go and stop that trash. You will never want them to say any bad thing about you, but you are ready to say bad thing about people. Àwọn wèrè tí wọ́n fẹ́ yẹ ká múdà kọjá lórí àwọn, àmọ́ ilé múdà kọjá lórí àwọn èèyàn. Ẹ má jẹ́ àsọ̀rọ̀. Tẹ́ ẹ bá fún gàgà àkànbí ní fúnkúfùn, yóò fọ̀fọ̀kúfọ̀. Tẹ́ ẹ bá fún gàgà mi fúnkúfùn, yóò fọ̀fọ̀kúfọ̀. Gbogbo táyé fi wò pé báyìí lẹ tó, ọjọ́ kan ṣó ọjọ́ méjì yóò sọ yín dẹni yẹpẹrẹ. Ṣó ọjọ́ méjì yóò sọ yín dẹni yẹpẹrẹ. Ẹ kú ọmọ ẹ. Mi ò fẹ́ sí nínú ìtàn bú pé mo wà lára ẹni tó já lágbájá bọ́ nítorí àwọn ọmọ mi, kìí ṣe pẹ́lú ìjà ló bà mí. Mi ò sì fẹ́ jẹ́ káwọn ọmọ ẹlòmíì mọ̀ wò wípé á lágbájá báyìí ló pe dádì wa báyìí, lágbájá báyìí ló sọ nǹkan báyìí sí dádì wa. Wọ́n kọ́ mi nílé ọgbọ́n, mo lọ́gbọ́n, mo lóye. Bẹ́ẹ̀ni ọ̀bá wá gbọ́n, tẹ́ ẹ morúkọ bàbá yín tó ti gbéga, tẹ́ ẹ wá sọ́dọ̀ orúkọ táráyé wò yí pé kí ló dé, ṣé wọn kọ́ yín lẹ́kọ̀ọ́ àti làákàyà tó yé yín? Àgbò kọgbọ́n, àgbò kan làákàyè. Tá a bá wá kì í tá a ń sà á sá ẹfẹ́ lẹ́ẹ̀mẹ́ni òkú. Adákẹ́jẹ́jẹ́ ẹsẹ̀ bá a sọnù aṣọ̀yàyà ẹsẹ̀ bí ti wá pọ̀ èwo gan lẹ́fẹ́ jẹ́ àṣẹ ìpẹ́ ìpéjú làlá fìlà. Bí fìlà bá ti kọjá pé ìpéjú, bẹ́ẹ̀ni tó di ọ̀bá ti kó síkòtò mọ́tò ó sì gbà. Kí ló tẹ̀ ń gbé tẹ̀ ń gbìn? Bí ilé bá gbèyàn, táyọ̀ gbé, kò síbi tó gbé tí ò gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àjòlẹ́wà tẹ́ ń ṣiṣẹ́ ní òtútù. Olóyè Májàsọ́lá ń jayé ọba lé, ó tún jayé ọba lóde ni. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá fún gẹ́gẹ́ fùkúfù, yọ fọ̀fọ̀kúfọ̀. Ọkọjá ọ̀rọ̀ fracas. Àlàyé lájọṣe.
Níbo lọ̀rọ̀ ti dàrú? Èwo ló jẹ́ irọ́? Èwo ló jẹ́ òótọ́? Iṣẹ́ tó ní kálukú bá ń ṣe kó mọ ọ̀rọ̀ tẹ́gùn bá débi ó ṣe tá àti yọ ni. Bàtà tó o bá wọ̀ tó bá fi ta ọ́ lẹ́sẹ̀ tí mọ̀ pé débi ẹsẹ̀ rẹ ló ṣe. Ó rí kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Mọ́jàsọ́lá gan? Ẹ gba privacy ẹ̀, ẹ pè lólè, ẹ pè ń 419. Àmọ́ abẹ́rẹ́ ti wá lọ́kọ́lọ́kọ̀ tó dí. You always rope yourself in whatever you post on the Truth TV. For who of us who were very intelligent, we always see the Truth TV pé ọ̀rọ̀ yóò pé làákàyè yóò kún, àmọ́ rí bí òpònú. Àkọ́kọ́, àwọn tẹ́ ẹ post wípé olóyè Mọ́jàsọ́lá is a confirmed kidnapper, they are being sentenced and remanded. Wọ́n ti dájọ́ wọn. Tí Ìgbòho bá mọ̀ sí, òun náà appear in court. There is what we call under duress. Tó o bá dọ́dọ̀ ọlọ́pàá, when we are scared, you can say whatever you want. That is true investigation. Ìwádìí, àwọn ètò olùwádìí ti ṣèwádìí, wọ́n ti mọ̀ yí pé Ìgbòho ò sí ń bẹ̀. Why don't you always think? But ó dà pé bá a ṣe yín ní mọ́sàmọ́sà yẹn, àkùkù wá wọnú àgbàdì ògidì ọ̀rọ̀ tí n bá rí wípé ẹ yàtọ̀. Face your own life. Ẹni tẹ́ ẹ bá support ẹ, support ẹ. Islamic blogging lẹ́wà fún, irọ́ lẹ́dẹ̀ fi ń ṣayé. Because when you call yourself an Islamic page, whatever you post here is not truth. Ṣé wá jọ àlùwùmá nábì? Àdìsí kan ní yẹ́kùmù wàlà àsàdà, ẹ ṣọ́ra fún kèéta. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta yẹ́kùmùlà àsàdà, ó máa ń jẹṣẹ́ eré ènìyàn. Ẹ jẹ́ ṣe wáàsí fún yín bí ẹ ṣàfà mẹ́, máa kọ́ yín lẹ́kọ̀ọ́, máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Ẹ̀yin tó yẹ kẹ́ wà lọ́dà mi, kẹ́ sì mọ tẹ̀lé mi lẹ́yìn, kẹ́ mọ gba ẹ̀kọ́ lódidi ọdún 5. Yákùn wàlà àsàdà, ẹ lọ ṣọ́ra fún kèéta. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta yákùn wàlà àsàdà, ó máa ń jẹṣẹ́ eré ènìyàn. Kámọ́ta kúlù nọ́ọ̀rù nà àtọ̀bà, gẹ́gẹ́ bí iná ṣe ń jẹ́gi ìṣẹ́pẹ́. Let me bring the explanation. Àdìsí ní yákùn wàlà àsàdà, ẹ ṣọ́ra fún kèéta, kẹ́ ẹ mọ dúró mọ́yàn, kẹ́ ẹ mọ parọ́ mọ́yàn, kẹ́ ẹ mọ fẹ́ kéèyàn dàbí ẹni bí. Ẹ lọ ṣọ́ra bẹ́ẹ̀. Kèéta ni wọ́n pè bẹ́ẹ̀. Wà ìnàlà àsàdà, nítorí pé kèéta yìí, ká bàyàn lórúkọ jẹ́, ká parọ́ mọ́yàn, la àsàdà, ó máa ń jẹ iṣẹ́ olóore téèyàn bá ṣe. Wọ́n máa mú látara pé ó bàjẹ́ lẹ́nu, wọ́n á mú sí olóore rẹ márùn-ún, wọ́n á bá iṣẹ́ yẹn bàjẹ́, wàá wá máa fìgbẹ́ fọ̀gbẹ́, gbogbo aró wàá dọ̀tí. Lẹ àsànà yóò jẹ iṣẹ́ rẹ ènìyàn. Kámọ́ ta kúlù náà là àtọ̀bà, gẹ́gẹ́ bí iná ṣe ń jẹ ìṣẹ́pẹ́, igi tó ti jẹ sínú tá a wá finá sí. Àwọn tó bá wà lókè, tẹ́ ẹ bá dáná sí, yóò máa jẹ́ díẹ̀díẹ̀ tí tó fi dé rú. Ẹ má bara yín jẹ́ lórí ọ̀rọ̀ Ìgbòho. Má sọ̀rọ̀ ààrẹ dẹni ẹ̀sìn lórí ọ̀rọ̀ Ìgbòho. Ẹ jẹ́ àwò yìí pé you are a group of people ten post pé bye bye bye. You are free because you have your page, but acquisition, wrong information. Àkọ́kọ́, Islam lẹ pera yín, Islamic page. Ṣé Islam ni ẹ máa parọ́?
Ní aláàlá ilá ilàlá alálà ilá ilàlá Muhammadu Rasulullah. Ọ ní kẹ́kẹ́ gbàgbọ́ ní Ọlọ́run, kẹ́sì tẹ̀lé ànábì wa Muhammad. Ànábì kọ́ yín nírọ́. Ẹ sì fẹ́ jẹ́ káwọn èèyàn wọnú ẹ̀sìn. Bọ́n ṣe wọnú ẹ̀sìn ẹ̀ ń ṣe rádaràda yẹn. Àlámàtù ọmọ ànábì dà? Ìjẹ́ ni ọmọlẹ́yìn ànábì dà? Ànábì sì ní Alukurani ní hílà lẹ́sìnà àmàlù wà ámìlú sọ̀lẹ̀ ha. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lódodo, tẹ́ ẹ ń wà á rí ìwà rẹ̀ dà nínú ká parọ́ mọ́yàn, ká pè lólè, tẹ́ ẹ sì mọ̀ pé rọ́ ni. Ẹ ń ṣe ọmọ àlùmọ́ ànábì. Bẹ́ẹ̀ bá kírun sọ́ọ̀lì àtì, ẹ kàn ń kírun ni. Ọwọ́ yìí, gbogbo tẹ́ ẹ bá wá ń ṣe láyé, ẹ lọ rántí wípé á ṣé kìíní tèmi náà bá wò lọ́jọ́ ọ̀la ṣó bá làákàyè mu. Ògbóde bó pẹ́ títí ojú wọ́n wùjọ bí ọ̀bọ. Kí ni kọ́mọ rẹ wo péèjì rẹ kó sọ pé, "Daddy mi, why are you cursing people? Daddy mi, why are you like this? Daddy mi, why are you so arrogant? Daddy mi, what are you doing on this page?" The Truth TV, gbogbo ẹ̀yin tẹ́ ẹ operate ẹ̀, utilize your brain and make use of your senses. I'm less concerned with whatever you are doing. I'm less concerned. I gave the other page a warning that never you post anything concerning Oloye Igboho. That was a flashback. And he admitted. But the Truth TV yẹn, orí yín ti gbálẹ̀. Ẹ ń ronú ni. Gbogbo ẹni bá ti lé lógójì ọdún yẹ kó kí làákàyè rẹ̀ ṣì. Ẹ ní làákàyè. Ẹ ní nǹkan tẹ́ ń lé ni. Gbogbo ẹni tó bá jẹ́ baálé ilé tó ní nǹkan tó ń rò, tó níṣẹ́ tí ń ṣe, ó ní làákàyè pé bó ló yẹ ọjọ́ ọ̀la rẹ̀. Gbogbo tẹ́ ń ṣe ẹ̀ tí ìròjì ọjọ́ alẹ́ ṣe. Èyí tẹ́ ń ṣe ẹ̀ ń ná tán ni. Èèyàn mélòó ló ti rí 50 million ní àkáǹtì nù yín tó wò pé yẹ ọjọ́ alẹ́ mi dùn? Àbúrò yín ti dàrú ni. Ẹ lè kóra yín sínú péjì kan. Àgbàlagbà ò ṣe ní kí ní làákàyè. Mo mọ̀ pé gbogbo èyí tẹ́ wà lórí péjì yìí, ẹ kọjá látòrí 20 sókè ni. Orí yóò pè ní ẹ ló tẹ́lẹ̀ fàyè yín ṣe ni. Ẹ Ìgbòho, àṣírí Ìgbòho ti tú, àṣírí wo ló ń tú tẹ́ ìgbẹ́nu sọ̀rùn? Tá ẹ bá tẹ the kidnappers Nàìjíríà, orúkọ Ìgbòho ẹyọ kò ní síbẹ̀. Ẹ orúkọ Evans, ẹ orúkọ àwọn ẹlòmíì mẹ́. Ìgbòho is a confirm, he confirm. Do you know the meaning of confirm? Bunch of illiterates. If you know you are ready for me, the Truth TV, let's face and let's face those under. Mo ní ẹ stop nǹkan, ẹ dẹ̀ múra kankankan. Ta ní bẹ̀rù yín? Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra. Orí gbogbo ẹ̀yin ará, péjì kan wà fáwọn tó bá mọ̀ wípé The Truth TV ní jẹ́. Àárọ̀ yìí mọ́ àná ló post wípé Igboho is the king of kidnapper in Nigeria. Confam, àṣírí ti tú o. Péjì yìí dẹ̀ rèé, mo ti ṣàlàyé fóun àti Flashback TV wípé kọ́mọ̀ post kankan lórí olóyè Mọ́jàsọ́lá mọ́. Ẹ ṣe tí ń lọ́tọ̀. Làkúndélé kún wà ní ẹ̀dín ni, kò sí wàhálà. Kóníkálùkù ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. If you can't promote me, then leave me the way you meet me. What is your problem? What is your problem? Try to be someone who is meaningful, who people see as well educated, who has dignity. Stop being a fool of yourselves. No reasonable people will wake up early in the morning and started searching for a page on Facebook and search for the Truth TV. That is the bitter truth. O ò lè rí ọ̀jọ̀gbọ́n olóye kan kó jí láàárọ̀ kó wá fẹ́ wò kan lórí Facebook, kó wá kọ́ ní jẹ́ lọ wo The Truth TV, kí ló sọ. A lọ sí Vanguard, Tribune, Punch, a lọ sí Oríyọmí, á wọ àwọn péèjì tó wà valuables pé ah, mo ti fẹ́ rọ̀rọ̀ gidi. Orí táwọn èèyàn bá wá wọ̀rọ̀ yẹn tán tí wọ́n ń sun lọ ni wọ́n máa ń pàdé irú àwọn TV yẹn. Ẹ̀ mọ̀ ni kò lọ́la. That is what you people don't know. People know what they are doing. People see you as a comedian. Orí Igboho is an international man. No matter the defame, no matter, most Igbos never understand the Yoruba you are speaking. Most Hausa doesn't understand the Yoruba you are speaking. Most Ikale doesn't understand the Yoruba you are speaking. Igede, gbogbo wọn báyẹn, Yorùbá Nation Àfọ̀njá, wọn understand the Yorùbá tẹ̀ ń sọ. The Truth TV jẹ̀ǹjà, wọn understand Yorùbá tẹ̀ ń sọ. So wọn gbọ́ kan tó ń wíyé headline tó kọ yẹn, wọ́n kàn wò pé, "Ah, what happened?" They will now see you as idiot. Wọ́n á ní, "Chinedu, bịa leba, bịa, bịa, mọ̀ sísọ, mọ̀ sísọ. Come see, come and see wetin dey write here." Ìyẹn wà wò yóò ní Igboho is a kidnapper ni. Mba, don't mind am, don't mind am, na those politicians, all those. Wọ́n á ti mọ̀ ìwọ ló rò bẹ́ẹ̀. Yorùbá péréte nínú àwọn Yorùbá 3,000 tó wà wò yẹn náà, 2,000 nínú wọn ti mọ̀ pé wèrè làwọn tó ní n tó mọ̀ nìyẹn. O lè rò pé a ní 3,000 views, ó rí 2,000 náà, àwọn tó wà wò yẹn, wọ́n ń ṣe followers yẹn, wọ́n kàn wá ń sọ ẹni. Wọ́n ti wọ pé The Truth TV, olórí burúkú ni. Ó mọ̀. So ẹni tí over 30,000 nífẹ̀ẹ́ ṣó yẹ mo ṣe mathematics fún ẹni o. Ẹni tí èèyàn 30,000 nífẹ̀ẹ́, èèyàn tó wá gbédè Yorùbá nínú àwọn 30,000 yẹn, 5,000 ni wọ́n. Èèyàn tó wá gbọ́ Yorùbá nínú àwọn 30,000 yẹn, 5,000 ni wọ́n. Nínú àwọn 5,000 yẹn, èèyàn kàtẹ́ ní 5,000 yẹn follow page yẹn tó jẹ́ Yorùbá. Àwọn 5,000 yẹn wá rèé, àwọn 2,500 ló gbọ́ ohun tó ń wíyé pé ara wa ni. Àwọn 2,500 yòókù, Ìgbòho ló ní wọ́n. Ìgbòho ti wá ní 25, 27,500. No, 27 tó 25 wà lẹ́tẹ̀lẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀yà míì. Ìgbòho ti wá ní 27,500, ìwọ ní 2,500. Ohun tí òye yìí nìyẹn. Àwọn Igede, Ìkálẹ̀, àwọn Òkùà, àwọn Gboko, àwọn Middle Belt, àwọn kan wà wọn gbọ́ Yorùbá.
So ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀, ẹ lè express ara yín ní English, so wọn à gbọ́ yín yé. Ẹ kàn dààmú ara yín ní riffraff wá bì nínú àwọn riffraff wa tẹ́ wá ń dà ara yín láàmú yẹn, tẹ́ wọn pé èèyàn 3,000 wo yẹn, èèyàn 3,000 yẹn, 1,000 péré ló jẹ́ tiẹ̀ tí wọ́n comment. Ó rí 2,000, àwọn wò pé wèrè yìí tún ti dé. So ẹ gbọ́n òun ló dàgbé mi ò kọ̀rọ̀ yín kún. Ẹ má ṣẹ́jú sérò, èrò mọbi tó ń lọ. So you can see, no matter how you defame MC concerning NURTW in Lagos State, those eating under him will never go against him. Àwọn tí wọ́n di chairman gáràjì mú ní Òṣòdì, ní Yànà Pájà, ní Kétu, ní Kòsọ̀fẹ́, orí kò sọ̀rọ̀ tó fẹ́ sọ pa MC, wọ́n kàn wọ́n pé "Ah, kí ni?" Nítorí ó ní vote tiẹ̀, kò sí ohun tẹ́ ẹ fẹ́ sọ pa mí nísìnyí, àwọn kan wọ́n ní láyé. So don't defame someone. Àwọn tí ó tẹ̀lé ó tẹ̀lé ọ, àwọn tí ò ní tẹ̀lé ò ní tẹ̀lé ẹ. Kò sí bá a ṣe lè ṣe wáàsí Islam tó, àwọn tí ó kírun ó kírun, àwọn tí ò ní kí ò ní kí. Kò sí bí Jehovah Witness ṣe lè wọlé tó, àwọn tí ó ṣe Christianity ó ṣe, àwọn tí ò ní ṣe ò ní ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wá sọ yí pé Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, àwọn kan sọ fún ọ wípé mi ò ní sín gbẹ́rẹ́. So accept whatever fate has in store for you. Ẹ̀yin The Truth TV, you are senseless people. Ohun tí ò yé yín nìyẹn. You don't understand the arithmetics of life. Àwọn kan bá nàbì láyé. Wọ́n rí mùjísà tó ṣe. Kí ni wọ́n ń pè mùjísà? Ní iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n lè kó ìmọ̀ọ́kà tètà ní kí ló ṣe lè wọ́n lè dànù. Ibi tá a ti bí nìyẹn o. So májò yọ̀ lẹ́nu tí olóyè Sunday Igboho bá kú òlé. Ànábì was sent away. Gbogbo ẹni bá fẹ́ níṣẹ́ jẹ́ yóò kú òlé. Gbogbo òjíṣẹ́ tá a dákú òun lé, Adam tá a pè ní baba ńlá wa, á lé kúò nínú ọgbà tá a lè sí, àní mọ́ lọlẹ̀ nítorí kó lè expand. Kò sí ó kú òlé. So kò ń ṣe èkú pé ẹ ó gbẹ́yìn odi. Ànábì gbẹ́yìn odi, ó gbé Mọ̀dínà. Ànábì Sulaiman, wọ́n lè kó olùbàbẹ́, wọ́n ta lẹ́rú dànù, ó gbẹ́yìn odi. Ó gbọ́ Abíọ́lá, President Tinubu, wọ́n gbẹ́yìn odi láyé NADECO. Any people who want to expand, wàá kúrò níbi tó ń gbé. Níjọ́ tó o fẹ́ déyàn, wọ́n bí ọkọ̀ olùkùn ọgbà bẹ́ jáde. Ó ṣe gbẹ́nu ìyá rẹ kó má gbẹ́yìn odi. Inú ìyá rẹ lọ́ọ̀bá ló kù sí. Ṣé lè bàbá rẹ ló ń gbé tó fi là? Ìwọ ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló dé tó wá gbé Ìbàdàn? Kí ló dé tó wá gbé Èkó? Ọba kú sílé bàbá rẹ tó bá gbẹ́yìn odi. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lùlù bàbá yín lẹ̀ ń gbé, yín ó di lẹ̀ ń gbé òpònú ẹ gọ̀gán. Ẹ àwọn ní The Truth TV, be careful, I'm coming back. Gbogbo ẹni tí ọba là, gbogbo ẹni tó jọba nílùú kan, àjòjì ni wọ́n migrate débẹ̀ ni. Ibi àti gbé bí ni kò dàbí ibi agbẹ́fẹ́ ni. Orí burúkú kọ́ ni kọ́lóyè Sunday máa gbé lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, níbo lẹ ti ń ṣiṣẹ́, níbo lẹ ń gbé ẹ̀yìn odi? Tílé bá san yín, tó yẹ ká ẹ máa gbé lẹ́yìn odi.
Ọ̀rọ̀ jọ̀rọ̀ lọ. Orí burúkú kọ́ ni kéèyàn gbé lẹ́yìn odi. Gbogbo àwọn bàbá wa, ẹ bèrè ìtàn ibi tí wọ́n ti là, tí wọ́n ti ní láárí. Wọ́n kọlu bàbá wọn, wọ́n wá sèkó ni wọ́n fi là, tí wọ́n fi ní láárí, tí wọ́n fi lù ú yọ. Gbogbo àwọn tó orí tó gbé abúlé Ẹ̀gbá lẹ́kọ̀ọ́, Ẹ̀gbá ni wọ́n, àwọn ará Ẹ̀gbá ni wọ́n dé síbẹ̀. Tí wọ́n bá ti kúrò ní Ṣàngó, wọ́n á wò pé ará Ẹ̀gbá ló dé síbí, ni wọ́n fi pè ní abúlé àwọn Ẹ̀gbá. Gbogbo aráyé Ẹ̀gbá, abúlé Ẹ̀gbá làwọn bàbá yín kọ́kọ́ dé sí, abúlé àwọn Ẹ̀gbá rèé. Gbogbo ẹni bá fẹ́ là yóò kú olè bàbá rẹ̀, yóò lọ bòmí. You migrate but better existence. Ẹ wá ń sọ̀rọ̀ ẹ ń kẹ́yìn odi, ẹ̀yìn odi wá dé èwú, ẹ̀yìn odi ò ṣe èwú. Òun lè fi àwọn òfin àwọn eléyìí ò ṣe gbọ́n báyìí, ẹ̀ ṣe nílà ká ìbáyìí. Ọbásanjọ́ ran away. Even Bàbá wa Délé Mohammed ran away when NADECO was strong, when they want to hijack the power from the military. So, ó sàkó òlé tó o bá jagun. They ran away. Stop being fool or idiot of yourselves. Jésù náà ò dúró lé bàbá rẹ̀ ni wọ́n fi ń pè ní akiriṣore aṣorekiri because he ran helter skelter. Kọ́ wá pé Jésù ní ọmọ ẹ̀yìn odi, it means you are senseless. Tá a bá wá sílẹ̀ Yorùbá, Odùduwà migrated from somewhere ni wọ́n fi pè ní àtẹ̀wọ̀rọ̀. Ọya migrated from someone, so somewhere. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ibi tí wọ́n pè nílé ra yẹn kọ́ nílé ẹ. Ibi tí wọ́n pè Kòso kọ́ nílé Ṣàngó, ìyá tó bí Ṣàngó tápà ní. Ẹ̀yìn odi wọ́n sì sùn sí. Ọba mẹ́rin àgbà, ọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló tẹrí bẹ̀sẹ̀ ni wọ́n jẹrúlẹ̀ síbò tó jọba Ọ̀yọ́. Igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn Akínbóyèdé ọba tẹ̀lá bípa. So you àwọn tí wọ́n tẹ Òṣogbo dó, ìpàdé Òmu ni wọ́n ti wà. Ọba Jésù ń bẹ̀. Utilize your brain. Ẹ sì ń gbà mí onílùú bíi tẹ́ ẹ wà. Ẹ̀yin odi kọ́ lẹ wà ní. Àjọ fẹ́ ṣe rí ọpọlọ. Torí ẹni tí ò bá tó yàn ẹni mo ẹni mo fẹ́ sọ̀rọ̀, ẹni tí ò bá tó ní mú tó bá sún ìnàdé ni àjẹkúyà. Tí mo bá kọ́kọ́ sọ̀rọ̀, ó mọ̀ wọnú ọ̀rọ̀ ni. Tó o bá sọ̀rọ̀ tí mo bá ṣe clarification, ò ní rọ̀rọ̀ sọ mọ́. Ẹ̀rẹ̀ ẹ̀ ṣe bí kíni lórí kíni lórí akọ lásán. Ẹ já ṣe jẹ́jẹ́ o. The Truth TV ó tó gẹ́. Mo ti pè yín kọ̀kọ̀, mo ti pè yín bàbá, mo ti bẹ̀ yín, mo ti rọ̀ yín, àmọ́ ẹ ti bá débi àbùkù. And the slogan for 2024, don't grieve for anybody. Àkọ́kọ́, mi ò fi ẹ́ wá viewers because I have over 92,000 followers already. And people know I don't come on here always. Mo lè ṣe program lẹ́ẹ̀kan lóṣù, kì í ṣe owó monetization. Ẹ̀yin lẹ̀ ń wọ́wọ́ monetization, lẹ̀ ń gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé. Èmi ò wọ́wọ́ monetization. I'm contented with the little I have. I never posted any account here to seek for money from anyone. So Let us be very, very, very careful. Very, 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 very. Orí burúkú kọ́ ní kéèyàn wà lẹ́yìn odi. Gbogbo wa pátá, ẹ̀yìn odi là ń gbé. Ẹ̀yìn odi ni gbogbo wa ń gbé. Ìlú bàbá wa kọ́ là ń gbé. Èèyàn tí ń gbé ìlú bàbá rẹ̀ ò tó nǹkan. Àwọn bàbá yìí, ibi tí wọ́n múlẹ̀ sí, tí wọ́n fi donílé ń bẹ̀, wọ́n kúrò nínú ìlú wọn ni wọ́n wá tẹ̀dó. Ẹ̀yìn odi ni wọ́n gbé kí wọ́n tó là. Orí burúkú kọ́. Accusation kejì, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ káwọn ọmọ yín àbíyàwó yín bá yín wò wípé who is Sunday Igboho? Yóò kọ síbẹ̀ wípé a Yorùbá nation activist, a freedom fighter. Àgbè síbẹ̀. Ẹ wá lọ tẹ̀ pé who are the kidnappers in Nigeria? Orúkọ Ìgbòho ò ní síbẹ̀. Tó ti yé yín bẹ̀ yẹn? Ẹ làákàyè lẹ̀ ní, ṣùgbọ́n a máa ṣe factory fitted fún yín, a máa dá làákàyè yín padà. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Àní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́nà kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyìnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ́. Àkànbí, ẹ sọ fún The Truth TV kó ṣe jẹ́jẹ́.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò ọmọ.
Èyí tí mo wí lẹ́nìí, mi ò tí ì wọnú ọ̀rọ̀, mi ò sì tí ì dárúkọ àwọn tí wọ́n wà lábẹ́ ìsọmọgbé gbogbo tí wọ́n pè ní The Truth TV. Àmọ́ tó bá ṣe pé ká kú fọ́ gbogbo ẹ̀ lójú pátápátápátá, ẹja jọ wọnú ọ̀rọ̀.
Oúnjẹ àjò márùn.
Ẹ kájọ wo bọ́lọ̀ ṣe fún wa lọ́rọ̀ sọ sí, bọ́lọ̀ ṣe fún wa làákàyè sí, bọ́lọ̀ ṣe fún wa lóye sí.
Gangan.
Ẹ pa bá kọ́kọ́ lo Yorùbá láàrin ọ̀sẹ̀ mélòó kan, tá a bá nípa àgbọ̀ra wa yé, àjọ wọnú èyìnbó.
Mú sí.
Àátúwo ibi tá a tún jẹ lọ bàdé. Tá a bá tún wá wọbẹ̀, tá a rí ibi tá a rí gbéra wa, àátún wá jọ wọnú ráìtọ̀, àátún jọ wo ibi tá a jọ kọ átíkù dé, tá a jọ fi ṣe dé.
Ndùnú.
Tá a bá tún wá jọ kọ átíkù tán, Ẹ bẹ́ẹ̀ bá lè fáwọn akéwì àbáwọn olórin lówó pé kán bá yé kọrin, ẹja jọ tún wọnú stúdíò wò, ká tún forí bára wa wí.
Ní padà wá bẹ́ẹ̀. Agbìyànjú.
Ẹ tá a bá tún jọ wá ṣe tán, ẹ tún jájọ pèdè wò, ká tún jọ pèdè, ká jọ pèdè wò.
Ẹjẹ́ à ń ṣe gẹ́.
Ẹ gbọ̀ gan.
Péjú làlàáfíà.
Mo ti pọ́n yín lójú. Bó bá tún wá jẹ́ tìgboro ni ó ti yẹ ẹ ká tún jọ jẹ́ síra wọn bí ọmọ ta sí mi wò. Ìwọ náà mọ̀, ẹ̀yin náà mọ̀, gbogbo yín náà mọ̀.
Sọ.
Ẹ bó bá ṣe pé kájọ lo ti ẹ̀sìn òfin ni, ẹ tún jájọ rìn ná.
Ìfarayé.
Àkọ́kọ́, ayé yín ò dájú tèmi lọ.
Bàbá wọn ní ẹ̀dá pẹ̀ sínú fótó owó rẹ̀ sí ni ìjókòó yé jẹnu ẹ̀sìn mi àròyé òní tí ọ̀ka gbọ́ tẹ́ ẹ̀ ń bá ká.
Ẹ̀yin ń tọrọ bárà kẹ́ ẹ tó ṣayé ni.
Tí ọwọ́ náà.
Ẹ̀ ń káwọ́ sókè fáwọn kan kẹ́ ẹ tó jẹun ni.
Dákùn ta ni.
Àkànbí, kò sí ẹni tí mò ń káwọ́ sókè fún.
Òun nìkan lọ́fẹ̀ẹ́.
Olóyè Sunday Igboho, mi ì káwọ́ sókè fún wọn.
Ìkan ló ṣe ìdájọ́ ògbó ní kálukú ṣe lòdì ayé sí.
Bó ti jẹ́ gbọ́n mi tó tí ò bá ṣègbà tí yóò bá nation, a lè mọ́ nira lódidi oṣù 3.
Dákun ẹ̀ lọ.
Níjọ́ tó bá ká lára ni ó pè mí, mo rò bóyá ẹ ti dàrú tiẹ̀, ìwọ tiẹ̀ ní pé rárá, ẹ má bínú sà.
Táàfin ní kọ́lájò kó má lè dà ìwálé.
Ó mi ò sọ fún ẹ̀gbọ́n mi.
Kí ni mọ́jà sọ́lá ṣe fún yẹn o? Ọ̀rọ̀ pàlújẹlẹ̀ sí. Ẹ̀sìn mi àgbẹjọ́rò àwọn kẹ́.
Mo fi àlùkùránì búra, mo fi gbogbo tá a nígbàgbọ́ sí, mo ṣèyàwó, mi ò sọ fún ẹ̀gbọ́n mi.
Ìkìlọ̀ lè yí.
Ó wá di àárọ̀ ọjọ́ tí a wò pé ká ṣọ́ pé ká sọjọ́ 3 lóòtẹ́ẹ̀lì. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí obìnrin tá a ṣèyàwó tán, òun bá post fọ́tò ọjọ́ ìyàwó, ló bá tag.
Ìwádìí gbélé lórí.
Ẹ bí aláyé ṣe nìyẹn, bí aláyé mo máa ń pè wọ́n, bí olóyè mọ́jà sọlá ṣe rí nìyẹn.
Mọ́jà sọ́lá ju bàbá.
Mo kàn rí call wọn ni. Wọn wá lo nọ́mbà wọn méjèèjì tí mo mọ̀ ń gbà yẹn. Wọ́n wá gba nọ́mbà kan lára àwọn boys wọn, wọ́n wá pè mí. Wọ́n ní, "Hello, hello Ṣínà, hello Ṣínà." Mo ní, "Ta ló sọ̀rọ̀?"
Fún gbogbo Yorùbá.
"Bọ̀dá rẹ ló sọ̀rọ̀." Mo ní, "Bọ̀dá rẹ wo?" Mo rò kórìí ẹ̀ ti dàrú. Ìgbọ́n ló sọ̀rọ̀. Mo ní, "Yes sir, yes sir, yes sir."
Ẹni ẹ pété pé.
Wọ́n ní mo rí kíní kan ní orí Facebook ńgbà ó ṣe ìyàwó. Mo kàn dákẹ́ lọ, mo níbẹ̀ ni.
Àdìsá dé.
Òní tẹ́lọ̀ mi bá nírú ẹ̀gbọ́n bá àwọn òun ní ọba amúdéètì ọjọ́ ìyàwó, nítorí ọwọ́ rẹ̀ ní ọ̀tí Ni ó ti gbowó màálù. Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ láyé búra.
Kọ́ ní Olúwa.
Ọ̀wà ní pọ́pá níbẹ̀, ìwọ àtìyàwó yẹn gbọ́dọ̀ dé bá mi Ìbàdàn nísìnyìísìn. Mi ò ní sọ ìlú tí mo ti mú yàwó, káwọn tí wọ́n jọmọ ìlú yẹn wọ́n mọ̀ wò pé ẹ ọmọ ìlú mi ló fẹ́, ẹ jẹ́ fún wọn níyì. Àwọn ìlú tí wọ́n fún wa níyàwó, Ìkirè, ọmọ ewé ìwéré, ọmọ adálẹ̀gbin èwùrà, ọmọ adálẹ̀gbin ìgángán, ẹ Ìkirè, Ìkirè àpò. Bí mo ṣe gbéra nìyẹn, ó di fàá, ó di ìlú Ìbàdàn. Ìgbà tá a débẹ̀, wọ́n níṣẹ́ ìyàwó rèé. Ó kọ́kọ́ wò mí báyìí, mo sá mọ̀ pé òpin ẹ̀gbá ti kàn. Mo bá wà àlejò nílé, wọ́n ní máa lọ nu iná palọ̀.
Ó tó bàbá yín.
Fọ́tò ẹ̀ wà o tí mo lè post tó mọ̀ o. Mo wá wọnú iná palọ̀, mo wá ń ṣẹ́tọ̀ mọ́dì pé ah, kí ni ó sọ báyìí? Kí ni ó sọ? Mo wò pé kí ni olóyè Májàsọ́ ló sọ. Ìgbà yóò tóbi wákàtí kan nígbà tán dé, wọ́n sọ pé, ṣó mọ̀ pé ọmọ àlè ni wọ́n? Mo ní rárá sà. Kí ló sọ fún ìyàwó rẹ̀ pa mi? Mo ní sọ báwo?
Kò rẹ́ni bá.
Nítorí olóyè máa attack ẹ láti jẹ́wọ́. Kí ló sọ fún ìyàwó rẹ̀ pa mi? O ti lẹ́ni burúkú ni mí, mi ò ṣèyàn gidi. Àmọ́ ní rárá o.
Ìwọ lórí lé ọ̀tá.
Kí ló dé tẹ̀ wá jọ kí mi? Kí n má parọ́, olóyè fún ìyàwó mi lówó tù wọ́n fẹ́ mi lówó.
Bẹ́ẹ̀ni ọba dára.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ bíi 8 years ago nìyẹn. Wọ́n kàn mú owó yẹn
Àdìsá.
pàṣù kan ní
Akíkanjú ogun.
Wàsó, wọ́n kàn ju 500 yẹn, wọ́n kàn jù ú pé ìwọ gbà owó tó yẹ kí wọ́n á ná mi, tó yẹ kí n ná ẹ, ìwọ ni mo jẹ lówó. Òun ò sọ fún mi, mi ò jẹ́ ní nǹkan kan.
Kọjá eré o.
Mo ti ẹ̀ pé ṣé kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Májà sọ́mọ́.
Wọ́n dẹ̀ tún fún ìyàwó mi ní nǹkan kan sí tí mi ò ní sọ.
Ìkara bí ìkara.
Wọ́n fún lówó àti nǹkan kan.
Fúlàní bí ikú.
Mo fi Ọlọ́run búra.
Ìwọ ló lébòrò.
Orí tó fi mọ̀ pé èmi ò gbójúlé ẹ̀gbọ́n àbí mi ò gbójúlé family kan, ṣe tiẹ̀ kí n ṣe tẹ́mí.
Bá fẹ́rẹ̀ lọ ojú bàbá.
Ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ yìí ni ẹṣin náà ẹ mọ̀rọ̀ sọ ẹ kiri kan, èmi ti ń ṣe program kí Yorùbá Nation tó dé.
Ọkùnrin sẹ́kì.
Èmi ni wọ́n ní kí n handle media, èmi ní aláyè mi ò àráyè.
Rere láyé mọ́.
Kó tó wá di pé mo rí pé ó yẹ ká mójútó.
Olódùn ọmọ rẹ lọ.
So tí ò bá ṣe pé gbà tó pẹ́ làwọn èèyàn tó mọ̀ kódà pé lè súnmọ́ gbòòwò èmi, I don't have time.
Wọ́n sọ pé òun ò lè ṣe ohun rere láyé.
Àkànní kò ní jù báyìí lọ. Ẹ bá wa sọ fún The Truth TV kí wọ́n ṣe jẹ́jẹ́ nítorí ilẹ̀ yìí ọ̀. Tẹ́ ẹ bá ti lọ́rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ pa Mọ́jàsọ́lá, ẹ fi ilẹ̀ orí tá a bá mọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kọ̀ á filẹ̀ ló dàbọ̀.
Òkè ní ọ̀padà borí wọn.